Ẹ̀yin babaláwo ìkà, ẹ̀yin pásítọ̀ ibi àtàfà oníṣẹ́ ibi tẹ́ ń ṣe ibi, lágbára Ọlọ́run, ọkàn àwọn ọmọ yín ò ní balẹ̀. Nǹkan tó jẹ́ kí n wá ṣe fídíò yìí ó ní wípé àwọn case kan ti dọ́dọ̀ mi tó dẹ̀ ti pọ̀ lọ́wọ́ mi gan. Àkọ́kọ́, ẹnìkan ti report fún mi rí. Ẹni ẹ wà l'abroad, ó máa ń send owó sílé pé kán bá ń kọ́lé. Ẹbí rí i pé ẹni tó ní kó bá ń kọ́lé, ẹni yẹn ń fi owó yẹn kọ́lé ara ẹ̀. Lẹ́yìn ìgbà tó ti kọ́lé fún rẹ̀ tẹ́lẹ̀, tó ti nílé tó gangan kọ́ o, gbogbo ibi tí àbúrò yẹn wá ń dé, wọ́n ní tó bá ní ẹ̀mí ara ẹ̀ lò, kó yọ̀ǹda ilé yẹn fẹ́ gbọ́n ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ cases bẹ́ẹ̀ ló ti wà lọ́wọ́ mi tó yẹ pẹ́lú mi máa sọ wípé òun send owó sí ọ̀rẹ́ òun kó bá òun ṣe nǹkan, kò bá òun ṣe. Kàkà bẹ́ẹ̀, ọmọ máa lépa òun kiri ni. Ẹlòmíì máa ní òun send owó sí àbúrò òun, òun send owó sí ẹ̀gbọ́n nílé ká bá òun ṣe nǹkan, wọn ní bá ṣe. Kàkà bẹ́ẹ̀, wọ́n máa lépa ẹ̀ kiri ni. So recently, ìkan nínú àwọn ọ̀rẹ́ mi ṣaláìsí. Nǹkan tí mo tún wá ń gbọ́ táwọn kan nínú ẹbí ẹ̀ ń sọ ni wípé lágbà tó ti wà l'abroad, kò send owó sáwọn, kò send owó sáwọn, bó ṣe lówó tó. Ṣé nǹkan tó yẹ kó jáde lẹ́nu àwọn family ẹ̀ nìyẹn? Mo ti ní ọ̀rẹ́ tó jẹ́ wípé ó jáde, ibi tó dé, wọ́n ní kí ló fi sàwọn ọmọ ìyá ẹ̀, pé wọ́n ń fẹjọ́ ẹ̀ sùn kiri. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń fa wàhálà, tẹ́ ń fa wàhálà yìí gangan lẹ́yìn pásítọ̀ ìka, wòlíì ibi, ẹ̀yin babaláwo burúkú, ẹ̀yin àfa burúkú, tó yẹ pé àwọn èèyàn máa mú ẹjọ́ wá sọ́dọ̀ yín. Ẹlòmíì á kó píkṣọ̀ ẹ̀gbọ́n ẹ̀ wá sọ́dọ̀ yín wípé kẹ́ ẹ bá òun máa ṣiṣẹ́ lé lórí pé ẹ̀tọ́ òun tó wà lọ́wọ́ ẹ̀ kọ́lọ́n gbà fún un. Ẹ̀yin ò béèrè lọ́wọ́ ẹ̀ wípé ẹ̀gbọ́n ẹ̀ tó kó pictures ẹ̀ wáyé tàbí àbúrò ẹ̀ tó kó pictures ẹ̀ wáyé, ṣé ìwọ ló fún lówó tó fi lọ abroad ni? Ẹ béèrè wọn pé nígbà tẹ́nìyẹn fẹ́ lọ abroad, èló ló gbà lọ́wọ́ ẹ̀, èló ló yá? Ẹ béèrè ọ̀rọ̀ débẹ̀ yẹn o. Ẹ béèrè wípé ṣé ilẹ̀ family yín lẹ tà tẹ́ fi lọ abroad ni, àbílẹ̀ family lẹ tà tẹ́ fi lọ abroad? Ẹ ní béèrè. Wọ́n á kó picture wá sọ́dọ̀ yín. The next thing, ẹ̀yin náà máa wá lẹ́nu lẹ́nu lórí. Ẹ mọ condition tẹ́nìyẹn wà. Nígbà tí àwọn wèrè tó ń kó picture kiri yìí, tó ń kó picture kiri, tó ń kó picture kiri, táwọn ń sùn, lẹ́ni tẹ́ ń wá nálẹ́ lórí yẹn ò sùn nínú òtútù. Nígbà tẹ́yìn ń sùn pẹ̀lú ìyàwó yín, tẹ́yìn kò bá sùn pẹ̀lú ìyàwó yín, ẹni yẹn kò rójú gbogbo yẹn sí ẹ̀ nífẹ̀ẹ́ kó jèrè iṣẹ́ tó ṣe. So ká ní ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ká ní orí yín pé, ẹ̀yin wòlíì kan ní, not gbogbo wòlíì o and not gbogbo pásítọ̀ o, ká ní orí yín pé tẹ́ni làákàyè débi pé ó yẹ kẹ́ béèrè wípé ẹni tó ń sọ yìí, ṣó ya lóhùn gbà tó ń lọ ni. Ká ní orí ẹ̀yin babaláwo kan pé tàbí àfa ibi kan, mi sọ pé gbogbo babaláwo, mi sọ gbogbo àfa, àwọn àfa tó ń ṣèkà inú, ká ní orí yín pé, ó yẹ kẹ́ ẹ sọ wípé kẹ́ ẹ advice ẹ̀yẹn pé kí ló tí wọn náà lè máa ṣiṣẹ́. The next thing, ẹ kó rí eku, ẹ kó rí ẹyẹ jọ, ẹyẹ jọ, ẹ máa wá náà láwọn ẹlẹ́ni lórí. So kí ni ẹ cases ẹ ti pọ̀ lọ́wọ́ mi táwọn èèyàn ń fún mi, débi pé èèyàn tó wá ṣaláìsí, àwọn kan ní family tí wọ́n sọ pé kò fún àwọn lówó, bí ẹni pé wọ́n ṣẹ́ owó sí lọ́wọ́, bí ẹni pé torí tí wọ́n ló ṣe lọ abroad. Ẹni tó lọ abroad lọ abroad kò lè jẹ́yàn ni. Ẹlòmíà wa máa relax nínú family pé lágbáyà kùtù àlá abroad, kí n kàn máa pè kó kàn máa send owó sí mi ni. Ẹ wá sọ wọn di ATM. Àbúrò mi ò ní ṣiṣẹ́ mọ́ torí pé ó ti ní ẹ̀gbọ́n sí abroad. Ẹ̀gbọ́n mi ò ní ṣiṣẹ́ mọ́ torí pé ó ní abroad sí abroad. Ọ̀rẹ́ mi ò ní ṣiṣẹ́ mọ́ torí pé ó ní ọ̀rẹ́ sí abroad. Ẹ wá máa tax wọn. Táwọn Yorùbá ti wá ṣe, ẹ wá máa mú orúkọ wọn lọlé babaláwo kiri. Gbogbo ẹ tẹ́ ẹ̀ ń ṣe ẹ̀, lágbára Ọlọ́run kan yóò ní balẹ̀. Gbogbo ẹ̀yin babaláwo ìkà, ẹ̀yin wòlíì ìkà, ẹ̀yin àfa ibi tẹ́ ẹ̀ ń ṣerú sẹ́bẹ̀ fáwọn èèyàn, tẹ́ ẹ̀ béèrè bẹ́jọ́ ṣe rí, lágbára Ọlọ́run, ọkàn àwọn ọmọ yín ò ní balẹ̀. Àwọn ọmọ yín ò ní jẹ́yàn. Àwọn ọmọ yín ò ní jẹ́yàn lágbára Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ló dẹ̀ sì máa rí. Ẹlẹ́dàá gbogbo àwọn tó wà nínú òtútù lọ́wọ́lọ́wọ́ báyìí ní abroad, ó máa dájọ́ fún yín tọmọtọmọ. Ẹlẹ́dàá gbogbo àwọn tó ń jìyà lọ́wọ́ l'abroad báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n ń jẹ̀yà, tí kò mú wọn ọ̀tún, tó ń bọ́ sí tòsí pé káwọn lè jẹ́yàn, tí wọ́n sùn, tí wọ́n wo nínú òtútù lọ́sàn-án, lóru, ní láàárọ̀, tẹ́lómi dúró 8 hours, tó ń nàró 8 hours kó lè jẹ́yàn, tẹ́yìn kan dẹ̀ ń wá lé wọn lórí pé ẹlòmíì àti ẹ̀ máa gbàdúrà pé ẹ tó lórí òun bá ṣeun lórí, Ọlọ́run má jẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀. Just imagine that. A ní ẹ láì Ọlọ́run má jẹ́ kí ọkàn olóore ń balẹ̀ àgbà tó bá tó ṣeun lóore. Ẹ máa gbóró ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ lómi ṣe ń ṣe o, tó máa mú orúkọ ẹ̀gbọ́n kiri pé Ọlọ́run má jẹ́ kọ́kàn ẹ̀gbọ́n balẹ̀ àgbà tó bá tó ṣeun lóore. So ó pẹ̀lú àwọn ara nǹkan táwọn míì tó wà lókè òkun yẹn ń face lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pẹ̀lú nǹkan táwọn míì ń face wẹ́ pé ẹlòmíì ó ń pass through a lot. So gbogbo ẹni tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ bí yìí, ẹ̀ ní jẹ́yàn. Bẹ́ẹ̀ ló máa rí. This is Adeomade. Bye for now.
Adé Ọmọ Adé, advocate for the masses.